Ọbásanjọ́ ń ṣe àfihàn àmì ọjọ́ ogbó pẹ̀lú ọ̀rọ̀ tó sọ, APC fèsì. Ṣebí Yorùbá bọ̀, wọ́n ní ìsọ̀rọ̀ ní ìgbèsì. Èyí ló mú kí ìgbìmọ̀ All Progressives Congress (APC) fèsì sí ọ̀rọ̀ ààrẹ àná tẹ́lẹ̀ Olúṣẹ́gun Ọbásanjọ́ látàrí òkò ọ̀rọ̀ tó sọ sí ìṣàkóso tí ó ń ṣèjọba lọ́wọ́lọ́wọ́ wípé àwọn ìmúṣẹ ìgbésẹ̀ tí yíyọkúrò owó ìrànwọ́ bẹntiróòlù àti ìhà tó kọ sí àwọn ológun tó gbàjọba ní Niger kù díẹ̀ káàtó. Ní ìfèsì sí ọ̀rọ̀ tí Ọbásanjọ́ sọ, alága ẹgbẹ́ òṣèlú APC Bala Ibrahim sọ fún ìwé ìròyìn Punch wípé ọ̀rọ̀ tó jáde lẹ́nu Ọbásanjọ́ kò jọ òun lójú nítorí bàbá ti dàgbà, bẹ́ẹ̀ ohun tó bá sọ ṣe àfihàn àmì ọjọ́ ogbó. Tẹ́ bá wá rántí pé ní kò pẹ́ yìí ni àtẹ̀jáde kan tí olùrànlọ́wọ́ pàtàkì ààrẹ àná Ọbásanjọ́ lórí ètò ìròyìn Kẹ́hìndé Akínyẹmí fi síta fún àwọn oníròyìn lọ́jọ́ Àìkú. Nínú àtẹ̀jáde náà ni Ọbásanjọ́ ti sọ wípé bó tilẹ̀ jẹ́ wípé àwọn ìgbésẹ̀ tí ààrẹ Tinubu gbé ṣe kókó láti gbé, ṣùgbọ́n ọ̀nà tí ó gbà ṣe ìmúṣẹ rẹ̀ ni ó burú jáì. Tàbá wá ní ká wò, láti bí oṣù díẹ̀ sẹ́yìn ní púpọ̀ àwọn ènìyàn ti ń kérora ọ̀wọ́ngógó oúnjẹ àti àfikún owó lórí ọjà tó fi ìgbà gbogbo peléke sí i, èyí tí yọkúrò owó ìrànwọ́ bẹntiróòlù ti dá sílẹ̀ lábẹ́ ìṣàkóso ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bó tilẹ̀ jẹ́ wípé ààrẹ àná tẹ́lẹ̀ rí yìí Ọbásanjọ́ kò ṣe àtìlẹ́yìn fún Tinubu láti jẹ́ ààrẹ, bẹ́ẹ̀ ìgbà àkọ́kọ́ nìyí tí ààrẹ tẹ́lẹ̀ rí Ọbásanjọ́ yóò sọ̀rọ̀ sí Tinubu ní gbangba. Tóyọ̀sí Adésínà ló ti ń jábọ̀ ròyìn fún ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.